Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Dúpẹ́ fún Ọlọ́run Ọba, tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, kí ìkẹ́ náà kó máa jẹ́ tàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ títí dórí àwọn ẹni rẹ̀ ní àpapọ̀. Àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó tẹ́wọ́ gba àwẹ̀ tí à ń gbà iná, kí ó sì kà wá pẹ́ni tí ó parí rẹ̀, kó sì má ṣe ní àgbàmọ̀ fún wa láyé. Bi idhnillahi ta'ala, ohun tí a máa fi ṣe ọ̀rọ̀ lénìí, òun náà ni tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àfùdọ̀líyà, yẹn ni pé kọ́búrú oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, pé sàárì oníṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ibi tó sùn sí, ibi tí wọ́n sin sí, bákan náà àti Kaaba. So idan a wá gbé nípa ibi tí wọ́n ti gbé àwọn ọ̀rọ̀ yìí, nípa pé tí a bá lọ wo inú tírà Majmu'ul Fatawa, wọ́n ní wàsó ìlà, wọ́n ní wàsó ìlà ani turbati allati dufina fiha annabi sallallahu alayhi wa sallam hal hiya afdal min al-masjid al-haram. Wọ́n ní wọ́n béèrè lọ́wọ́ bàbá báyìí, bàbá ní fàání fàájàbá, bàbá dáhùn pé wàá mọ̀ turba, ẹ̀rí yẹ̀pẹ̀ tẹ̀ ń sọ yẹn gangan, allati dufina fiha nabi sallallahu alayhi wa sallam, fala a'lamu ahadan, fala a'lamu ahadan. So kí Ọlọ́run bá kó ṣàánú wa. Ohun tí bàbá yìí sọ, bàbá làwọn ò mọ ẹnìkan kan tà wọn. So ti ń sìn àkọ́kọ́ náà, ṣe rí kí èèyàn kàn máa fa ìmọ̀ kan kó kàn máa fi sọ̀rọ̀, èèyàn ní láti ṣọ́ra gan. Kéèyàn máa sọ pójú Ibn Taymiyyah rahimahullahu ta'ala kò tó tíra kankan. Ma annaka mazilta fi bidayatil amr, léèyàn tó ṣe bẹ̀rẹ̀ kéwú, tó yẹ pé téèyàn bá ṣe kọ́ kéwú fógún ọdún gan, ò tí ì lè wọ́ tí Ibn Taymiyyah sọ rahimahullahu ta'ala. Péyàn jókòó ti súnà gan, òun kọ ò lè wọ́, ò tí ì lè débi tí Ibn Taymiyyah dé rahimahullahu ta'ala. Kí a sọ pé Ibn Taymiyyah ẹ̀ tó bá mọ̀ pójú òun ò tó tíra, kò ní sọ̀rọ̀, kó kàn máa dédé máa mú dájọ́ wá ní àbá yẹn. Subhanallah. So bàtà ní ìṣkálù pẹ̀lú gbogbo yẹn tó ti yẹn sìn. So but ẹ jẹ́ ká wo kẹ́límà tí bàbá yìí gangan tiẹ̀ sọ fúnra wọn, èyí tó sọ fún wa ìyẹn gangan ni ayé mi fẹ́ jẹ́ ká kọ́kọ́ dènà. So wọ́n ní Ibn Taymiyyah ń ṣe kí ni, ó ń parọ́ pé kò sí èèyàn kankan. Bàbá ní wà má alimtu àwa wà fala a'lamu ahadan, àwọn ò mọ èèyàn kankan tà wọn, mina nasi, nínú àwọn èèyàn, qala innaha afdalu mina almasjidil haram, pé tí ó wá sọ fún wa pé ibi tí wọ́n sin ànábì sí, pé yẹ̀pẹ̀ ibẹ̀ yẹn o, ó lóore ju àbí ó lọ́lá ju Kaaba lọ. Wọ́n ní awil masjidi nabawi, àbí masalasi ànábì, awil masjidi al-Aqsa, àbí masalasi ti Aqsa tó wà ní Jerusalem, wọ́n ní tó wà ní Palestine. Wọ́n ní illa al-Qadi Iyad, ẹni táwọn mọ̀ nìyẹn tó sọ̀rọ̀ yẹn, wà má wà fala a'lam, èmi ò mọ̀ ń tèmi. So mi ò á mọ bí yóò kàn sí máa sọ ọ̀tọ̀ ní tẹ̀mọ̀ kánú tíra, ọ̀tọ̀ ní tá a máa sọ jáde lẹ́nu. Bàbá ní fàlà a'lam, àwọn táwọn ò tiẹ̀ mìíyàn kankan àfi Qadi Iyad nìkan ló ṣe kíni, Al-Qadi Iyad ònìkan ni ẹni tí ó sọ ọ̀rọ̀ yìí táwọn mọ̀. Wọ́n ní fadhakara dhalika ijma'an, n tó sọ náà, tí bàbá náà dẹ̀ sọ náà ni, wọ́n ní tó dẹ̀ sọ náà ni pé ìyẹn ni pé ntẹ́ni yìí sọ pé ijma' ní kíni, òun ni ẹni yẹn sọ pé ìyẹn ni pé ajma' al-muslimu àbí mọ̀ pé àwọn àfa àwọn fẹnu kò àbá àwọn mùsùlùmí fẹnu kò lórí pé sàárè yẹn ó lọ́lá ju Kaaba lọ. So ti yẹn sìn. So wọ́n ní ó sì mú ọ̀rọ̀ yẹn wá yẹn pé Qadi Iyad ó mú ọ̀rọ̀ yẹn wá ijma' ní ijma'. So ti yẹn sìn. Ayọ̀, wọ́n ní wa huwa qawlun lam yasbiquhu ilayhi ahadun fima alimnahu. Wọ́n ní ẹ̀wà rọ̀rọ̀ yìí ó nu gbogbo àwọn táwa mọ̀ pátá o, nínú tá a mọ̀ pátá, kò sí àti ìríyàn kan tó sọ ọ̀rọ̀ ṣáájú bàbá yìí lórí irú nǹkan báyìí. Wọ́n ní wala hujjata alayhi, ọ̀rọ̀ tí Qadi Iyad sọ yẹn àlè fi ṣe ẹ̀rí rárá bí tí wò mọ́. So ti yẹn sìn. So àwọn àfa àti tiwa, àwọn àfa ahlus sunnah wal jamaa, kí ṣíà mọ̀mọ́ mú dájọ́ wá lórí ahlus sunnah. So ti yẹn sìn. Ìdí tí ṣíà ò ṣe bọ̀rọ̀ mú dájọ́ wá lórí ahlus sunnah ni pé kọ́ídà táwọn ṣíà gbélẹ̀ fáwọn mùsùlùmí, àbí ká sọ pé kọ́ídà tán gbélẹ̀ fáwọn tán ń tẹ̀lé wọn, Òun náà ni pé táwọn tán já àwọn àfa àwọn bá ti sọ, kò bá máa kó àwọn lọ́nu náà báyìí, kò sọ̀rọ̀ ẹ bọ̀rọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ tó bá ti jẹ́ ìyẹn wọn lè wà. So ti yẹn sìn, stand tiwọn nìyẹn, ṣáàrùtù tiwọn nìyẹn. Bọ̀ ṣáàrùtù àwọn àfa àti tiwa àbí látòrí kíni o, látòrí àwọn sọ̀hábà gan, òun náà ni pé tá a bá sọ o, ẹ kú èrì rẹ̀ tó bá ti yàtọ̀ sí tí ó jẹ́ ìpìlẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run àti tànàbí rẹ̀ sallallahu alayhi wa sallam. So ti yẹn sìn, so àwa lè query Al-Qadi Iyad lórí stand tí wọ́n mú yẹn àtòrí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Wọ́n wá sọ̀rọ̀ kan, wọ́n fi fault Ibn Taymiyyah pé ó sọ̀rọ̀ yẹn pé kò sí yàn kankan, so pé kò sì mú ẹ̀rí wá, pé ó ní terminologies kan tó máa ń lò lórí pé yóò kàn kó ọ̀rọ̀ yẹn wá ìjìmọ̀ à kìíní kan mọ́ à. Ibn Al-Qadi Iyad tí ẹni yìí fẹ́ fi ṣe evidence yìí gangan sìn, òun náà sọ̀rọ̀ pé ìjìmọ̀. Àwa ń béèrè báyìí lọ́wọ́ ẹ̀yin ṣíà nípa pé evidence ìjìmọ̀rù bàbá yẹn gangan dà, àwọn àwo ló kó wá tí wọ́n fẹnu kò lórí ọ̀rọ̀ yẹn? Kò sí. So ti yẹn sìn, so lórí ẹ máa rí pé torí eléyìí gangan náà fi fún Ibn Taymiyyah ní irú ìdájọ́ yẹn. So ìdí same nǹkan yẹn náà ló wá wà nínú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi ṣe evidence yẹn náà. So ti yẹn sìn, àwọn tí wọ́n wá jẹ́ mujmara, yàní al-mujmi'una ala hadha ra'i, àwọn tí wọ́n wá fẹnu kò lórí stand àárí wọn. Ṣùgbọ́n bàbá yẹn náà ní, but alimuhimu ohun tí bàbá náà kàn sọ náà ni pé wọ́n ní wàlá hujjata alayhi, wọ́n ní kò sí evidence lórí ntẹ́ni yẹn sọ, àgbá wọlé rárá bí tí wò mọ́, torí kò mọ evidence wá, òun náà kàn sọ náà ni. Wọ́n ní badanu nabi sallallahu alayhi wa sallam afdol min al-masajid. Wọ́n ní ara ànábì gangan ló lọ́lá ju gbogbo àwọn mọ́sálásí lọ. Sàyẹ pẹ̀tẹ́ ń sọ àti sàárè yẹn ìzẹ́rò nìyẹn. Fahimtum? But anabi gangan gangan gangan, kéèyàn máa sọ pé ẹ subhanallah, ẹ̀yin náà máa gbọ́n tó sọ, ẹ̀yin náà máa gbọ́ kinní kan náà. Kí n tó máa lọ, wọ́n tún wá mú ọ̀rọ̀ kan wá ti Ibnu Akil láti lè fi back ọ̀rọ̀ yẹn up. Ti Ibnu Akil yẹn, òun nìkan kọ́, ó pọ̀ nù àwọn àfa tí wọ́n sọ nù àwọn àfa kan náà táwọn náà sọ yẹn bóyá lẹ́yìn wọn. So ti yẹn sìn, but ọ̀rọ̀ yẹn, tí mùsùlùmí tó mọ tó wá ṣe láyé gan bá gbọ́rọ̀ yẹn sí làákàyè, yóò rí pọ́rọ̀ yẹn takò làákàyè gan. Tí wọ́n ṣí àdẹ̀mọ́ kílèmù pọ̀n ní làákàyè, làákàyè náà fẹ́ lò ń tà wọ́n lórí ọ̀rọ̀. Sòtò èèyàn tí làákàyè rẹ̀ bá wá pé dáadáa, tó bá gbé ọ̀rọ̀ yẹn gan sínú làákàyè, yóò rí pé ọ̀rọ̀ yẹn gan ò bá mu. Ibnu Akili sọ pé bọ̀tẹ́ bá ń sọ nípa pé tó bá yẹ pé yàrá lásán ni, kò jù kò lọ́lá tó Kaaba, bọ̀ tó bá ti jẹ́ pé ànábì ti wà ń bẹ̀ o, so á jẹ́ pé hujrọ̀ yẹn rèé ńkọ́ o, á jẹ́ pé ó ti lọ́lá ju Kaaba lọ, pé kódà ó tún lọ́lá ju àlà arṣì lọ. Yaani Ibn Akil wa man ma'ahu faddala madha? Faddala hujrata nabi sallallahu alayhi wa sallam li'anna nabi sallallahu alayhi wa sallam dufina fiha ala madha? Ala arshi Allahi azza wa jal wa ala al-kursi. Ibn Akil ó gbọ́lá fún sàárè ibi tán sin ànábì sí ju ibi tí Ọlọ́run tó dá ànábì wà lọ. So tí mùsùlùmí tí èèyàn bá gbélé gan sí làákàyè, wá rí i pé kò bá mu rárá. Èèyàn máa ti rí i pé lè yóò bá mu rárá rárá. Ọ̀rọ̀ yẹn, èèyàn ti máa rí i pé kò sí evidence lórí irú ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ gan. So ti yẹn sìn pé kò síbi tó lọ́lá tó, kódà àlàárṣì níbi tọ́lọ́run wà, níbi tá ànábì wà, ó wá lọ́lá ju ibi tọ́lọ́run ọba tó dá ànábì ṣe kíni tó wà lọ. Á rí pọ́nrọ̀ yẹn gan ò bá làákàyè mu. So ti yẹn sìn, but inshallah ta'ala, mushkila tó ń bẹ ń bi ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n sọ̀rọ̀ yẹn gangan, so àwọn òpó àwọn àfáà yẹn ló ní bídà o, but ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn gangan ní ọ̀rọ̀ bídà, ọ̀rọ̀ tí ò bá mu nìyẹn. So ti yẹn sìn, torí pé àwọn ni wọ́n ní wàlá hujjata alayhi, kò sí evidence lórí tí wọ́n sọ yẹn rárá. Wọ́n ní bal badanu nabi sallallahu alaihi wasallam, wọ́n ní wa amma ma fihi khalqun aw ma fihi dafnun, wọ́n ní fala yalzamu idha kana huwa afdalu an yakuna ma minhu khalqu afdal. Wọ́n ní ẹ wá rí ntí ó wá jẹ́ pé nǹkan tó ṣe kí ni tó lọ́lá ó wà nù rẹ̀, ìyẹn ò wá túmọ̀ sí pé nítorí pé tó lọ́lá wà nù rẹ̀ yẹn ò wá jẹ́ pé nǹkan yẹn náà ti lọ́lá ju àwọn yòókù yẹn náà lọ nìyẹn. Ìyẹn ò mí ní rárá bí ti wò ó mọ́. Wọ́n ní fa inna ahadan la yakulu inna badana Abdallahi abihi afdalu min abdanil anbiya. Nísìnyí ní kò possible kárí yẹn kankan kó sọ pé Abdullahi tó bí anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, ká sọ pé ara rẹ̀ ó lọ́lá ju ara àwọn anabi Ọlọ́run ọba yòókù lọ. Kò possible, àlè yẹn tó máa sọ yẹn. Ṣé mọ̀ pé inú rẹ̀ ló ti jáde? Tayyib. Wọ́n ní Fa inna Allaha yukhrijul hayya minal mayyit. Ẹ máa wo ọ̀rọ̀ tí Ibn Taymiyyah sọ, kéèyàn máa sọ pé ojú Ibn Taymiyyah ò tó ọ̀rọ̀, subhanallah. Torí pé Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, òun ló máa ń mú ààyè jáde látara òkú. Àwọn Yorùbá náà máa ní pé nínú kíní kan dúdú ni ẹ̀kọ́ funfun ti ṣe kíni ló ti jáde, nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ṣe kíni o ló ti jáde. Wọ́n ní wal mayyita minal hayy, ó sì máa ń mú òkú jáde látara àlàyé. Wọ́n ní wà Nuhu nabiyullah, Nuh anabi Ọlọ́run Ọba ni, kẹrìmù, tó sì jẹ́ anabi alápọ̀nlé. Wọ́n ní wabnuhul mugriq káfírun, ọmọ rẹ̀ tó tẹ̀rí yẹn kíni, kèfèrí lòun tiẹ̀. Sáà sọ pé nítorí pé ó ti jáde látara ara tó mọ̀ yẹn sìn, òun náà ti di kíni, òun náà ti dèèyàn àpọ́nlé. Wa Ibrahim khalilu Rahman, Ibrahim tó jẹ́ ọ̀rẹ́ ayò Ọlọ́run Ọba, abuhu Azar káfíìr, bàbá rẹ̀ kèfèrí ni. Sáà nítorí pé Ibrahim jẹ́ ayò Ọlọ́run, àwa ní bàbá rẹ̀ tí ó jáde látara bàbá yẹn náà, bàbá yẹn náà ti di kíni, òun náà ti di ayò Ọlọ́run Ọba ni. So ti yẹn sìn. So a ní pé bàbá mú wá, ẹ máa wo evidence tí bàbá tún mú wá tí wọ́n tún fi back ọ̀rọ̀. Ẹ ti kọ́kọ́ rí aláwọ̀kọ́ sí àwọn iṣẹ́ àtànà mọ̀láka yìí lò, aláwọ̀kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wá ni pé bàbá ní wà nususu dallatu ala tafdilil masajid mutlaqatan lam yustathna minha kuburul anbiya. Alẹ́ rí tó wá tó gbé ọlá fún ààyè tó jẹ́ àwọn ilé Ọlọ́run Ọba ju àwọn ààyè ló yókù lọ, ó sọ gbogbo ẹ̀ lẹ̀, ó túlẹ̀ ni, kò ṣe kí ni, kò de, ìyẹn ni pé kò ṣe àyàfi ibi tán bá sin àwọn ànábì Ọlọ́run bá sí nìkan. Ó jẹ́ kó yé wa pé àwọn masajid ńkọ́ olóore, òun ní ibi tó lóore jù lórílẹ̀. Àwọn ní wàlá qubura salihin, bákan náà kódà kò mẹ́nu bà, kò sí àyàfi sàárẹ̀ àwọn ẹni rí. Àní walau kana ma dhakarahu haqqan, tó bá jẹ́ pé tí Qadi Iyad àbí Ibn Akil tí wọ́n sọ yìí tó bá jẹ́ òdodo ni, àní lakana madfanu kulli nabiyyin bal wa kulli salihin afdal min al-masajid. A ní àbá ṣe kí ni o, àbá sọ pé gbogbo ibi tán sàwọn ànábì Ọlọ́run sí pátá àtàwọn èèyàn rí pátá, òun ló lóore ju àwọn ààyè àwọn mọ́sálásí lọ. Allati hiya buyutullah, eléyìí tó jẹ́ pé òun gangan ní ilé Ọlọ́run ọba, ànábì gan pé ní ilé Ọlọ́run tó ti yẹn sìn. A ní fayakunu buyutu al-makhluqin afdal min buyutil khaliq allati adhina Allahu an yurfa wa yudhkaru fiha ismu. A ní eléyìí tó jẹ́ kí a sọ pé ẹ á wá sọ pé ilé ẹni tọ́lọ́run bá dá ó wá lóore ju bí tó jẹ́ ilé Ọlọ́run bá tó ṣe kíni tó dá wọn gangan lọ. Eléyìí tọ́lọ́run bá ti ní pé ká máa ṣe kíni, kí àwọn èèyàn máa dárúkọ Ọlọ́run bá ń bẹ̀, ká sì máa gbóhùn ohun tó orúkọ Ọlọ́run bá tóbi. A ní wa hadha qawlu mubtadi', ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ oníbídíà ni, fìdín fún ọ̀rọ̀ oníbídíà, ọ̀rọ̀ aládàádálẹ̀ nú ẹ̀sìn nílé. Ṣé ni wọ́n sọ pé ní yìí gangan mubtadi'? Ẹ jẹ́ ká dé. Wa hadha qawlun, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ, ọ̀rọ̀ aládàádálẹ̀ ni tó ti yé ń sìn. So ká má máa gbé ọmọ ọba fún Ọ̀ṣun. Wọn sọ pé Qadi Iyad àbí Ibn Akil mubtadi' àwọn mubtadi'an, wọn sọ pé oníbídíà náà méjèèjì ò bọ̀ tán sọ fún wa pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ń kọ́ o, ọ̀rọ̀ àdáda, ọ̀rọ̀ aládàádálẹ̀ èèyàn ni. Wọ́n ní mukhalifun lil usul, li usul lil Islam, ó sì jẹ́ tó yapa sí ìpìlẹ̀ tí Islam gbélé wa lọ́wọ́ rárá. Tó ti yé ń sìn. Fahimtum? Ṣé gbogbo agbọ́rọ̀ yìí ń sìn ayò à? So kò nídìí ká kàn máa fi èlùbọ́ ká máa kú sáwọn èèyàn lójú tá a fi wá níjà àwọn èèyàn rí ní tí ń jẹ́ òdodo. So ti yé ń sìn. Tá a bá gbé làákàyè wa kalẹ̀ gan fúnra wa kó tó di pa àmọ́ defend irọ́, á rí i pé ọ̀rọ̀ yẹn gan ò bá mu. Ṣé tó bá tiẹ̀ jẹ́ pọ̀rọ̀ ká ibi Kàábà nìkan ló bá bá mọ ni, oníbùnà àkìlì bá mọ ni, a máa mọ̀ bá mánéjì ẹ̀ báyẹn. Wọ́n wá tún padà gbé lọ síbi kíni, lọ síbi sàárè. Àwọn nìkan kan ẹlòmíì náà tún sọ ohun tó jọ bẹ́ẹ̀. Àwọn padà á gbé lọ síbi kíni o, àwọn padà á gbé lọ síbi àlàárà ṣe Ọlọ́run Ọba gangan, kódà àwọn màláíkà gan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ti ń sìn. Bó ti yẹ pé àwọn ọ̀rọ̀ ń bẹ lórí pé àwọn ànábì Ọlọ́run Ọba àti àwọn màláíkà àti ilé àti tọ̀hún, èwo ni ó lọ́lá jù? Case ọ̀tọ̀ nìyẹn. But níbi tí wọ́n sin ànábì sẹ́rí táwọn try ṣí à ń try láti defend gangan sí ni pé ohun tí wọ́n máa ń lọ ṣe níbi àwọn kòbúrò yẹn, níbi àwọn sàárè yẹn, òun gangan náà fẹ́ defend. Wọn náà fi ń try àti máa mú gbogbo àwọn ọ̀rọ̀ yìí wá láti kọ́kọ́ fi ṣe hadmu kíni usuli din, láti lè kọ́kọ́ fi break tó jẹ́ fundamental ẹ̀sìn náà. So dábàá tí a lè rí yẹn break lẹ́mìí àwọn èèyàn, so àwa lè rí bí gbé àwọn khurafati tí a fẹ́ ṣe kíni, tá a fẹ́ gbé wọlé yẹn. Bọ̀tà abẹ́ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó la àwọn ọmọ ìyá wa kúrò níbi ewu àdádálẹ̀ àti ewu ìṣe ẹbọ sí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala.
Bákan náà, nínú tíra yẹn tí ń bá wò dáadáa, wọ́n tún béèrè ní ìsàlẹ̀ ìgbà tí bàbá dáhùn ọ̀rọ̀ yìí tán, ṣé àti rí evidence tí bàbá yìí mú wá ń sìn tọ́yì. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn náà, evidence wọn, bóyá tá a bá lè béèrè lọ́wọ́ wọn kí wọ́n fún wa lẹ́vidence, àwa tá a fẹ́ máa fọ̀rọ̀ wọn sẹ̀rí. So tí ẹ dé wá rí ibi ìyàtọ̀ kan ní tó ń bẹ láàrin Ṣíà àti Sunni, òun ni pé Ahlu Sunnah wal Jamaa, Ṣíà ò lè fọ̀rọ̀ tiwa sí evidence láàyè tó rà yàtọ̀ síra wa. Ìdí ni pé stand àwọn Ṣíà ni pé gbogbo àwọn tó bá ti já àwọn àfa àwọn èyí béèrè wọn, èyí bí wọn bọ̀rọ̀ sọ nǹkan kan lórí ohun tí wọ́n bá ti sọ. Tán bá ti sọ, wọ́n sọ náà nìyẹn, ò bọ̀rọ̀ béèrè pé ẹ ṣe sọ báyìí. But ohun tí tó jẹ́ protocol táwọn tán já àwọn ulama sunna, táwọn àfa sunna, Ibnu Akili ni àti Al-Qadi Iyad àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nu, gbogbo àwọn tẹ́ fẹ́ wọlé kóòtù ọ̀rọ̀ wọn yìí ni Ibnu Haytami gan náà sọ tán mú stand tó jọ báyìí. So ti yẹn sìn. But ohun táwọn gángan filẹ̀ fún wa, òun náà ni pé kí ni o, táwọn bá ti sọ̀rọ̀ tó bá ti ya pa tọlọ́run àti tànábì rẹ̀, á gbé ti tàwọn lẹ̀ ni o, wọn bá lè wò lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ. So ti yẹn sìn. Ṣùgbọ́n tọ́lọ́run bá dẹ̀ ti sọ̀rọ̀ yẹn sìn, kò ṣe kí ni, kò sí àyàfi ibì kan, ó kó gbogbo ẹ̀ pọ̀ ni. So clear sí wa. So nídìí eléyìí, yóò jẹ́ kó máa yé wa nípa pé kí ni o, ká wá sọ pé ara ibi tí wọ́n sin ànábì sí, ó lọ́lá ju Kàábà lọ, àbí ó lọ́lá ju kíni, ó lọ́lá ju àlàáràṣí, níbi tọ́lọ́run bá wà, níbi tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tó dá ànábì gan sallallahu alayhi wa sallam, níbi tó wà, ká wá sọ pé kíni, ibi tí kíni o, ibi tó jẹ́ sàárè yìí, ibi tí wọ́n sin ànábì sí yẹn kan wá ló lọ́lá ju àlàárṣì gan lọ, pé kódò ó lọ́lá ju àlùjánnà, ó lọ́lá ju kinní kan, ó lọ́lá ju kinní kan lọ. So á rí i pé léyìí ọ̀rọ̀ tó pọ̀ ni. So èèyàn tó bá máa fi irú eléyìí rinlẹ̀ fún wa, táwa gba stand yẹn lọ́wọ́ rẹ̀, yóò mú ẹ̀rí wá. So àwa máa ń gbẹ̀rí nínú súnà, àwọn ṣíà yìí gbẹ̀rí tí ìmọ̀ àwọn ìmọ̀ wọn bá ti sọ bẹ́ẹ̀ náà náà máa ń gbà. So ẹ lè fi ọ̀rọ̀ yẹn kẹ́ fi jọ́ọ̀jì rárá, kò yé sìn. So àwọn ò ní gbà lọ́wọ́ àwọn àáfàá tiwa tán sọ yẹn, torí àwọn náà ti ní táwọn bá ti sọ tó bá ti tako súnà, àbọ̀rọ̀ ṣe kínní, àbọ̀rọ̀ gbà ní ọwọ́ àwọn. So níbẹ̀ yẹn, ẹ̀rí tán fẹ́ máa lò yẹn kò lọ sí ibì kankan rárá. So tí wọ́n bá mú ẹ̀rí tán fẹ́ máa fi back àwọn ọ̀rọ̀ yẹn kan, mú ẹ̀rí lọ́dọ̀ àwọn àáfàá wọn tí wọ́n mọ̀ ti mọ̀ pé àwọn táwọn yẹn bá ti sọ náà ní lọ́dọ̀ tàwọn àwọn èyí àyò à. So ti yẹn sìn, àwọn gbà tán á béèrè lọ́wọ́ bàbá yẹn, wọ́n ní àwọn méjì ń jà, wọ́n ní nípa pé ìyẹ̀pẹ̀ ibi sàárẹ̀ ànábì Muhammad pé ó lọ́lá ju asamawatu al-ard. Wọ́n ní wàkọ́lá al-akhar, aláwọ̀ ẹlẹ́ẹ̀kejì inú wọn á sọ pé alkaabatu afdalu fa ma'man sawab. Wọ́n béèrè lọ́wọ́ pé ta lẹni tó right. Bàbá sọ pé kí ni, alhamdulillah, amma nasu Muhammad sallallahu alaihi wa sallam fama khalqun khalqullah fama khalaqallahu khalqan akrama alayhi minhu. Wọ́n lè rí ànábì gangan fún rẹ̀ o sallallahu alayhi wa sallam, kò sí ẹ̀dá kan tó lọ́n dá tó ní ọlá jùlọ. Wọ́n ní wà á mọ nafsu turab, ẹ̀ wá rí ẹ̀pẹ̀ bí tó wà yẹn, wọ́n ní falaysa huwa afdalu min al-Kaaba, kò ní ọlá tó Kaaba rárá bí tí wọ́n ma albaitul haram, bal al-Kaaba tó afdal minhu. Wọ́n ní sa Kaaba ńkọ́, ó lọ́lá ju ibi sàárè yẹn lọ, but anabi gangan kí sì ọ̀tọ̀ ń tiẹ̀. Wọ́n ní wàlá ya'rifu ahadan, wàlá ya'rifu ahadun, wàlá ya'rifu ahadan min al-ulama, wàlá yu'rafu ahadun min al-ulama, wà mọ̀nyàn kankan nínú àwọn àfa fadala turab al-qabri ala al-Ka'bati illa al-Qadi Iyad. Wọ́n ní ẹni tí wọ́n mọ̀ tó sọ ọ̀rọ̀ yẹn náà nìyẹn. Ani walam yasbiquhu ahadun ilayhi, ani wala wafaqahu ahadun alayhi, wallahu a'lam. So àwọn tí wọ́n wá ń wá lẹ́yìn Ibn Taymiyyah táwọn wá ń sọ̀rọ̀ yìí, case ọ̀tọ̀ ni àwọn wá lẹ́yìn wọn ni. So ti yẹn sìn. So bàbá ń sọ̀rọ̀ ní ìgbà tí àwọn ń ṣe kíni o, táwọn sì ń bẹ ní kíní lọ́wọ́. Kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó ṣàánú wa. So bákan náà, nínú ìṣkálù tó tún wá wà nínú evidence tí wọ́n ń lò yẹn ni pé sẹ́rí Ibn Akil àti Al-Qadi Iyad àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú tí ó jẹ́ stand wọn. So mi ò ní fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí gùn púpọ̀ ní ó yẹ kí n kó àwọn kinní yẹn wá. Òun náà ní stand tiwọn ni pé àwọn ò ṣe kíni o, wọ́n jọ àwọn kan nínú sect àwọn ní bídà. Torí ẹ̀ náà ni òun ni pé ìyẹn ni pé nínú stand wọn lórí al-arsh, pé lórí al-arashi wa kaunillahi azza wa jalla ala hadha al-arsh al-azim, àti pé nípa bíbẹ Ọlọ́run ọba gan lórí al-arashi gangan gangan fúnra wọn. So stand tiwọn lórí ẹ̀, àwọn ò mú stand pé kí ni o, nípa pé Ọlọ́run ọba wà lórí al-arsh.
Torí ẹ̀ ló jẹ́ kán lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n ṣe kíni tí wọ́n sọ yẹn. Sọ ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ yẹn rèé, téèyàn bá sọ̀rọ̀ nínú ẹ̀sìn, tó bá fẹ́ fi stand tó lágbára báyẹn rinlẹ̀ nínú ẹ̀sìn, ó gbọ́dọ̀ jẹ́ bí delil, pẹ̀lú evidence ni. So tá a bá ti wá rí evidence kankan, so á jẹ́ pé kíni o, saqatatil hujja, evidence wọn tán mú wá yẹn ṣe kíni o, ó ti ṣe kíni, ó ti jábọ́ nìyẹn. Yẹn ni pé evidence wọn, àwọn ọ̀rọ̀ àwọn ẹni yìí tí wọ́n fẹ́ máa fi ṣe evidence lórí issue yẹn, ó ti ṣe kíni, ó ti tán nìyẹn. Torí pé àwọn tán fẹ́ máa fi ọ̀rọ̀ wọn ṣe evidence gan, àwọn gan ò ní ẹ̀rí kan pàtó tí wọ́n sọ. So ti yẹn sìn, wọ́n sọ fún wa pé àwọn èèyàn fẹnu kò, àwọn àwo náà wọ́n tí wọ́n fẹnu kò lé, kí wọ́n mention wọn fún wa ká tiẹ̀ rí wọn nínú àwọn ulama al-mutaqaddimin tí wọ́n ti kọ́kọ́ lọ ṣáájú wọn. So ti yẹn sìn, case ọ̀tọ̀ nípa àwọn tán tún wá lẹ́yìn wọn sìn. So àwọn ọ̀pọ̀lọpọ̀ tán wá lẹ́yìn wọn sìn, tán bá máa sọ̀rọ̀, wọ́n á máa mú case, wọ́n máa mú stand ta ni o, wọ́n á máa mú stand àwọn tí wọ́n ti lọ. Tán bá sọ̀rọ̀, wọ́n padà máa refer wá sọ́dọ̀ Al-Qadi Iyad náà ni, àbí kan sọ ti Ibn Akil. So ti yẹn sìn, but àwọn Ibn Akil àti Qadi Iyad táwọn wá sọ fún wa pé àwọn mùsùlùmí fẹnu kò lé lórí yẹn, àwọn mùsùlùmí wo gangan náà fẹnu kò lé lórí tí wọ́n tiẹ̀ lé fún wa bóyá bí ọ̀rọ̀ àwọn àfáà bíi mẹ́ta, mẹ́rin, márùn nínú àtàn ti lọ síwájú pé àwọn ẹni yìí fẹnu kò sí àwọn pé ìjùmọ̀rù ni ajímọ̀ wọ́n fẹnu kò àwọn yẹn káti ẹ̀rí yẹn mẹ́ta àlàlà kọ́lì wọ́n tiẹ̀ kéré jù kárí mẹ́ta tí wọ́n fẹnu kò lórí pé lóòótọ́ o, ibi sàárè yẹn o, ó lóore ju Kàábà lọ, pé kódà ó lóore ju àlàárùsì lọ. So ti yẹn sìn, so ìtumọ̀ rẹ̀ ni pé kò sí nǹkan kan tó tún kù mọ́. So nbi tí ẹni tí ó dáyàn tó wà, ibi tẹ́ni tó dá wá tún wá wà, tún wá tún ṣe kí ni o, ó tún wá lọ́la ju ibi tí. So but látara pé ibi tí ìṣkálù ti kọ́kọ́ wọlé náà nìyẹn, ó náà ni pé stand tiwọn ni pé àwọn ò mú stand, àwọn ò gbà pé Ọlọ́run bá ń bẹ lórí àlàárṣì. So Ọlọ́run bá dẹ̀ sọ pé arahmanu ala àlàárṣì stawa, Ọlọ́run bá lóun wà lórí àlàárṣì. So definitely stand wọn bẹ̀ yẹn ó ti wọ́. So ti yẹn sìn à, nítorí pé wọ́n jẹ́ kí ni o, wọ́n jẹ́ ulama sunna, pé wọ́n jẹ́ kí ni, wọ́n jẹ́ àfa sunna, káwá sọ pé kí ni, káwá sọ pé tí wọ́n sọ yẹn, wọ́n bá sọ ohun tó wrong náà, àwọn ọmọ gbà lọ náà ni. Ahlu sunna ṣe báyẹn. So ti yẹn sìn, ahlu sunna ṣe báyẹn. Ọlọ́run bá ṣe kí ni, Ọlọ́run tó sọ ọ́nà àyè bòmí oní summa stawa ala al-arsh àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, níbi tọ́lọ́run bá jẹ́ Allah subhanahu wa ta'ala tó nǹkan ti ṣe ìkọ́rọ̀rù kí ni o, tó ti ṣe ìkọ́rọ̀rù pé òun wà ń bẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, òun náà dákẹ́, ó jẹ́ kó yé wa pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala wà ń bẹ̀. So definitely tí Al-Qadi Iyad àti Ibn Akil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá lọ mú stand pé Ọlọ́run bò sí láàyè yẹn, stand wọn ti wọ́n ń bẹ̀ yẹn. So ti yẹn sìn, so tí ìpìlẹ̀ bá dẹ̀ ti lè wọ́, definitely tí yẹn bá fẹ́ gbélé lórí yẹn náà máa ṣe kí ni, ó máa wọ́ ni. Ṣòyìn náà là ń sọ̀rọ̀ nípa àwọn àkọ́ ìdù ṣíà yẹn gangan náà fúnra wọn, pé níbi tí problem ti wọlé sí wọn lára náà ni pé ìpìlẹ̀ ti wọ́, òun ló jẹ́ kí gbogbo ohun tó ń padà ń dé lókè rẹ̀ náà máa ṣe kí ni o, kó máa rí bẹ́ẹ̀. So kí Ọlọ́run bàlá subhanahu wa ta'ala kí ó ṣàánú wa. A níjà àti máa rojọ́ púpọ̀. So ọ̀rọ̀ tí Ibn Taymiyyah rahimahullahu ta'ala tí wọ́n sọ yẹn, òun náà làwa náà tún máa fi ṣe kí ni o, làá fi ṣe rọ́dù padà. So èèyàn tí ó bá sọ pé tí Ibn Taymiyyah rahimahullahu ta'ala tí wọ́n sọ yẹn, èèyàn tó bá fẹ́ yọgi fún un, tó fẹ́ lọ́rọ̀ yẹn ò correct, so ẹni yẹn sì yóò wá ṣe kí ni, yóò wá fún wa lẹ́rìí. Ìyá àti bil adillati lẹ́tí aw al-mu'tamadatu alayha. So ẹni yìí yóò mú àwọn evidences tí àwọn àáfàá yẹn tí wọ́n ṣe kí ni, tí wọ́n gbára lé, yóò mú wá fún wa. So ti yẹn sìn, tó àwọn àáfàá tí wọ́n dẹ̀ sọ fún wa pé àwọn ulama al-muslimin, pé táwọn àáfàá jọ ohun tó bá fẹnu kò lé lórí, ká sọ pé àwọn tán síwájú àwọn méjèèjì fẹnu kò lé lórí. Ibn Taymiyyah rahimahullahu ta'ala, àwọn náà ò mìíyàn kankan bẹ́ẹ̀ ní tòótọ́. Tó káwọn náà wá mú wá fún wa èèyàn tó sọrú kẹ́límọ̀ tí wọ́n sọ yẹn, káwọn náà fún wa nínú ẹni síwájú wọn. So àbí kó jẹ́ pé àtà fẹ́ fọ̀rọ̀ wọn sẹ̀rí ǹsìn, ká lọ wá wá fún wa pé àwọn ẹni yìí o, wọ́n tún síwájú àwọn ẹni yìí o, sọ wọn náà sọ báyìí, wọn náà sọ báyìí, ulama sunna dẹ̀ ni wọ́n o. Tó ti yẹn sìn, so tá a bá rí yẹn àgbà, tá a bá ti wá rí yẹn, so kí àgbàgbé nípa pé ọ̀dọ́ náà tí a bá wo ibi tí iṣu yẹn ń lọ náà, kì í ṣe pé bóyá àfùdọ̀líyà Kàábà gan ni ó jẹ àwọn ṣíà lógún. So ti yẹn sìn, afwan, kì í ṣe àfùdọ̀líyà kọ́bùrù nàbí sallallahu alaihi wasallam gangan ló jẹ wọ́n lógún. Kì í ṣe pé bóyá ọlá pé sàárẹ̀ ànábì, ẹ wọ́n nífẹ̀ẹ́ ànábì, sàárẹ̀ ànábì lọ́lá, Òun kan ló jẹ wọ́n lójú yẹn gan kọ́ náà ń lọ òbí tí wọ́n fẹ́ lọ kọ́ nìyẹn o. Wọ́n kàn fẹ́ gba abẹ yẹn wọlé, so láti lè padà wá wọlé sí wa lára pé yes, tó bá jẹ́ pé ó bá tọ́ téèyàn lè ṣe yẹn fún ànábì o, á jẹ́ pé èèyàn máa lè ṣe fún àwọn tán jẹ́ àwọn àyímọ̀ wọn náà nìyẹn. So táwa náà bá dẹ̀ wò ó níbàámu sí tíra Tabsiratul Muwahhidin tí a ń kà lọ fúnra wa tẹ́lẹ̀, ara àwọn ọ̀rọ̀ burúkú tí ó ń bẹ nínú àwọn ẹ̀gbà wa tí ó ṣe kíni tí ó wá nínú àtìrà wọn, so ti yẹn sìn nínú àtìrà wọn. So tí wọ́n ti ẹ̀fà dọ́là ṣé àwọn pé nísìnyí àwọn ń púrúfù pé ibi tó lọ́lá jù lórílẹ̀ òun náà ní sàárè ànábì. So but nínú àwọn evidences wọn nínú àwọn ẹ̀rí wọn, tá a bá wọnú evidence tó wà nínú tíra Kùlé nínú sínú Alkafi, wọ́n jẹ́ kó máa yé wa pé sàárè Hussein tó dé lẹ́yìn lẹ́yìn, ó láwọn specific kan, ó láwọn ṣẹ́ kan yẹn yẹpẹ́ bẹ́ o, tó jẹ́ pé kí ni o, kò sí yẹ̀pẹ̀ sàárè míì tó tún lè ṣe kí ni tó tún nírú specification yẹn, kódà tó fi dé ibi sàárè àwọn ànábì Ọlọ́run ọba. Ṣe àwọn pé tá ànábì náà ti kó sí báyẹn sí àbí? So ìtumọ̀ rẹ̀ ni pé níbi tá ń lọ gangan nìyẹn. Wọ́n kàn fẹ́ fi àwáwí eléyìí tí wọ́n kọ́ gbé wáyé sìn láti padà fi ṣe ìfìbátú àwọn ti tọ̀hún yẹn ni. So but alhamdulillah, ọpẹ́ ni fún Allah subhanahu wa ta'ala, so tí ó jẹ́ kó yé wa, torí pé gẹ́gẹ́ bá jẹ́ ṣe ń gbọ́njọ́ yẹn, àwa rò pé bóyá máa kàyàn bóyá bíi 20 àbí bíi 10 fún wa àbí bíi 5 ní àwọn tí wọ́n ti síwájú Ibn Taymiyyah ni. So ti yẹn sìn bá padà rí, tá a bá wo inú tíra kí lorúkọ rẹ̀ yẹn náà dáadáa, níbi tí wọ́n ti discuss ṣe volume 5 nínú Majmu'ul Fatawa, so a rí stand Ibn Akil àti Al-Qadi Iyad gan lórí kawni Allahi azza wa jalla, yani ala kawni Allahi azza wa jalla ala al-arsh, lórí bíbí Ọlọ́run bá gan lórí al-arsh. Ẹ̀ẹ́dì stand àwọn méjèèjì ń bẹ. So tí stand bá ti wá ní ìṣkálù ń bẹ, kò sí bí wọ́n ṣe ní padà lọ ní ibòmíì náà. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú àtàjẹ́ ulama sunna táwọn náà máa padà ní zalla, ẹni pé tẹ́sẹ̀ wọn máa yẹ̀gẹ̀rẹ̀ ní aspect ibì kan. So but tí èèyàn bá wo aspect pé ẹ̀ṣẹ̀ lè ti yẹ̀gẹ̀rẹ̀ bí báyìí, kò ní séèyàn kan tí ó tiẹ̀ gbádùn nínú ẹ̀sìn mọ́, torí kò séèyàn tí ò ní ṣe mistake. So ti yẹn sìn. So but tí a bá mọ̀ gangan tó wà ma'ruf alayhi, tó yẹ pé torí ẹ̀ gangan ni n tá a mẹ́ni yìí mọ̀ gan rèé, ìyẹn là máa fi ṣèdájọ́ rẹ̀ pé ẹni yìí o ó kéré sí mọ́sálà. Ẹlòmíì ní sọ̀rọ̀ mí gbà mí, ọ̀rọ̀ tó gbìyànjú kèfèrí, kò dẹ̀ intentionally sọ, ó kàn já wa náà ni. Sẹ́ni ẹ ti wá di kèfèrí ni ẹ là, torí pé kò mọ̀. Tó ti yẹn sìn, Ọlọ́run bá sì ní pé Ọlọ́run bá sì ti lóun ní fi ọwọ́ ìyà mú wa látara ń tá bá ṣe mistake ṣe kí ni tá bá ṣe. So idan àwọn ọ̀rọ̀ yìí, then gẹ́gẹ́ bí stand àwọn àyàfà alùsùnnah wal jamaa, òun náà ni pé gbogbo irú issue tó bá ti rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ìgbìyànjú ni. Àwọn Al-Qadi Iyad àti Ibn Akil, àwọn méjèèjì ṣe gbìyànjú ní aspect yẹn ni, àti gbogbo àwọn míì náà tán náà bá sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn yẹn, ìgbìyànjú náà ṣe yẹn. Bọ̀ tọ́rọ̀ wọn bá wrong tọ̀, wọn àgbàládà kan ṣe gbìyànjú. So ti yẹn sìn, bọ̀ tí ọ̀rọ̀ wọn wá wrong yẹn sìn, káwọ́ pé yes, ọ̀la pé wọ́n jẹ́ ulama sunna, ká ní pé no, wọ́n ti sọ wọ́n sọ náà nìyẹn. Ah, so eléyìí kò sí nínú sunna o, ọ̀dọ̀ ṣíà ni ìyẹn wà. Kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó ṣe dáadáa fún wa ní ayé àtijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, kí Ọlọ́run bá kó sì sí ojú wa sí ibi tí ó yọ, tí ó máa dùn Ọlọ́run bá nú, tí ó sì máa jẹ́ tí ó nífẹ̀ẹ́ sí. Innahu ala kulli shay'in qadir. Ọlọ́run bá Allah ò ní ọba tí ó ní kíni o, tí ó ní agbára jùlọ. So tí ọ̀rọ̀ bá wá rí báyìí sìn, yóò padà wá clear sí wa nípa pé Ibn Akil àti tani àti Al-Qadi Iyad tí wọ́n fọ̀rọ̀ wọn sẹ̀rí yìí ń kọ́ o, kalamuhuma wa man ma'ahuma mardud. Ọ̀rọ̀ tán sọ, àwọn méjèèjì àtàwọn tí wọ́n bá tẹ̀lé wọn ní aspect yẹn o, ohun tá a gbà wọlé ni. So a sọ case pé ọ̀rọ̀ case ọ̀tọ̀ ní tànábì o, but àwọn yẹpẹ̀ tán sọ yẹn, ha, ibi tí ìṣkálù wà gangan ni ìyẹn tó ti yẹn sìn. Àyà so àwọn òde tí ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ wíwá yẹn sìn, wọn sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bó ti ẹ̀ pọ̀rọ̀ tàwa sùúrù là ń sọ bọ̀, ọ̀rọ̀ pé àyè kan ní báríkà bí ò ní báríkà mọ bí tó tiẹ̀ gbé wa débi báyìí sìn, torí pé n tá à ń discuss gangan ni ọ̀rọ̀ tàwa sùúrù, níbi tí ọ̀rọ̀ ti di àwòdà pé ibi tọ́rọ̀ ti wálé tó ti wáyé náà nìyẹn. Síbi àmọ́ ibi tó wá di pé àtún lọ síbi alimuhimu. So inshallah ta'ala, bí ó ṣe rí náà nìyẹn. Kí a má ro ẹjọ́ púpọ̀ jù, kọ́lọ́n bá kó ṣe ní ìrọ̀rùn fún ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n sì lo ẹnu àbáyé náà kó.
Ló ń sábàbí dáadáa fún wa, kó sì lò ní ìṣítí fún wa. Tó bá fi fà á, tó bá jẹ́ pé ibi tí ànábì wà tó bá fi wá lọ́lá ju ibi tọ́lọ́run bá wà lọ, so definitely á fura sí Al-Qadi Iyad àti tani o, àti Ibn Akil àti àwọn tí wọ́n tún mú stand wọn yẹn, á fura sọ̀rọ̀ wọn. Níbi tí ànábì wà, Ọlọ́run ló dá ànábì. Níbi tí ànábì wà wà tó wá lọ́lá ju ibi tí Ọlọ́run bá gan tiẹ̀ fún rẹ̀ ṣe kíni tó wà lọ. So eléyìí ó nídìí káwòye sí kí Ọlọ́run bá kó ṣàánú wa. Inshallah ta'ala, ibi báyìí ni a dúró sí. Kọ́lọ́n ló ń sábàbí dáadáa fún wa láyé àtijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Hadha wa sallallahu wa sallam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.